Irú kí wàá lélẹ́yìí, alárùn ọpọlọ ṣá bàbá àgbàlagbà pa. Àfi bíi ẹni pé wọ́n rán ọmọkùnrin alárùn ọpọlọ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní David Abisola, ẹni ọdún 32, tàbí bóyá ó ti ní bàbá àgbàlagbà ẹni ọdún 84 kan, Alfred Ọ̀pádípẹ̀, sínú tẹ́lẹ̀ pẹ̀lú bó ṣe ṣá bàbá náà ṣàkàṣàkà títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Ìpara níjọba ìbílẹ̀ Remo North nípínlẹ̀ Ògùn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 21 oṣù keje ọdún 2023 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Aláròye gbọ́ pé kò sẹ́nìkan tó mọ ohun tí olóògbé náà ṣe fún alárùn ọpọlọ ọ̀hún tó fi dojú ìjà kọ tó sì ṣá a pa lákòókò tó ki bàbá òun mọ́lẹ̀ níta gbangba. Ṣá o, àwọn ọlọ́pàá ní David pàápàá ti sọdá sódì kejì lásìkò tí ikọ̀ ọlọ́pàá agbègbè náà fẹ́ fọwọ́ òfin mú un tó sì ń fàdáwọ́ rẹ̀ lé wọn ká. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ọmọ́tọ́lá Ògùntọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn sọ pé àwọn kan ni wọ́n pe àkíyèsí àwọn ọlọ́pàá agbègbè Ìpara níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí DPO tẹ̀sán ọ̀hún CSP Bankole sì kó àwọn ọmọọṣẹ́ rẹ̀ kan sòdí lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Gbogbo akitiyan àwọn ọlọ́pàá ọ̀hún láti gba àdá tí David fi ṣá alàgbà náà pa lọ́wọ́ rẹ̀ ló já sí pàbó, nítorí pé ṣe ni alárùn ọpọlọ ọ̀hún fi àdá ọwọ́ rẹ̀ lé àwọn agbófinró náà ká ni. Wọ́n dá ọgbọ́n fún un tí wọ́n sì rẹ́yìn rẹ̀ kó tó di pé wọ́n gba àdá ọ̀hún lọ́wọ́ rẹ̀. Alūkkóró ní ìwọ̀nba ìwádìí táwọn ṣe nípa David kò fi hàn rárá pé ó lárùn ọpọlọ, ṣùgbọ́n táwọn sì máa tẹ̀síwájú nínú ìwádìí àwọn láti lè fòótọ́ ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.